ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ó ṣẹ̀dá wa, tó dá gbogbo ayé, tó dá àwa ènìyàn, tó dá àwọn àlùjànnú àti gbogbo ohun tí ó dá, tó fẹ̀mí sí wa lára tá fi ń jẹ́ ẹ̀dá. Ọba náà ni adúpẹ́ fún. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá wa kẹ́ ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwọn ẹni rẹ̀ tí wọ́n ti kọjá lọ, tí wọ́n ṣe nashiru al-Islam, tí wọ́n polongo ẹ̀sìn, tí wọ́n sì fi ogún Islam kalẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa tá ń jàǹfààní ẹ̀ tá fi ń jẹ́ mùsùlùmí òdodo. Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn. A dúpẹ́ fún Ọlọ́run lórí ìpàdé wa tòní tí a tún mú wá fún ara wa láti lè fún ìdánilẹ́kọ̀ọ́ tí à ń ṣe fúnra wa ní gbogbo ìgbà. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, akíra wa tá fi ń tá ń bá gbogbo ètò lọ, tá ń lékún ní ẹ̀sìn, tá ń lékún ní ìmọ̀. Ọlọ́run kí ó ṣàlékún dáadáa nìkọ̀ọ̀kan wa. Ọba náà ni a fún ní ọpẹ́ tí ó tún yọ̀ǹda tòní fún wa. Ó yọ̀ǹda ọdún tí a ṣe wá lọ yìí, ó yọ̀ǹda rẹ̀ fún wa. Abẹ nínú àánú rẹ̀ kó tẹ́wọ́ gbà níjọsìn lọ́dọ̀ wa, kó má ṣe léyìn ní kàyókù fún wa, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, èyí tí a mú wá fúnra wa ní òwúrọ̀ tòní, òun náà ni àlámọ̀rí kan tí ó pàtàkì, ọ̀rọ̀ kan tí ó pàtàkì, àti àbí àkọlé kan tí ó pàtàkì tí ó ní ṣe pẹ̀lú ìṣẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa, ìṣẹ̀mí àwọn ọmọ ènìyàn àti gbogbo ohun tọ́lọ́hun dá tí ń mí. Eléyìí tí ó pàtàkì tí ó yẹ kí a máa bira wa wípé ntí ó tẹ̀ wà lára wa tá fi ń jẹ́ ẹ̀dá tá fi ń mí láwa ènìyàn ní àbílẹ̀ranko àbí igi, torí gbogbo ohun tọ́lọ́hun dá pátá òun náà ní mí. Ntí ó bá wà lára wa tí a fi ń mí yìí, òun ni ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ nípa rẹ̀, òun náà ni ẹ̀mí, èyí tí Yorùbá ń pè ní ẹ̀mí, anafsu, ẹ̀mí. Kí ni a mọ̀ ní ẹ̀mí tí ń bẹ lára wa tí ń mí? Hakikatuha, ìtumọ̀ rẹ̀, Ìtumọ̀ ẹ̀mí, a ní láti mọ̀ nípa rẹ̀, àti wípé ẹ̀mí kan náà ló wà lára wa ní, àbí ẹ̀mí tún pín sí méjì, àbó pé mẹ́ta, àbó pé mẹ́rin. Ó pàtàkì kí a mọ̀ gbogbo àwọn ẹ̀kọ́ àti ọgbọ́n àti òye tó dìrọ̀ mọ́ ẹ̀mí, kábàá lè látara mímọ̀ yìí a máa mọ̀ wípé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ọba tó tóbi ni tí kò sírú ẹ̀, òun lọ́ba adẹ́dà. Látọjọ́ tó ti pẹ́, àwọn olùmọ̀, pàtàkì jùlọ al-ulama wal-bahithun fi majali anafsi al-bashariya, àwọn olùmọ̀, àwọn olùwádìí, àwọn ẹlẹ́kọ̀ọ́, látọjọ́ tó ti pẹ́ ni kò rọrùn fún wọn láti rí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀kójọ nípa ohun tí ó dìrọ̀ mọ́ ẹ̀mí tí a fi ń jẹ́ ẹ̀dá, gbogbo nǹkan tí Ọlọ́run dá. Ó ṣòro fún wọn díẹ̀. Gbogbo ìgbà tí wọ́n bá ríra wọn wípé àwọn ti ṣègbìyànjú, àwọn ti wádìí, àwọn sì ti fi òdodo múlẹ̀, àwọn ti fi ohun tí ó ń jẹ́ ẹ̀mí àti bí ṣe ń ṣiṣẹ́, bí ṣe ń lọ, bí ṣe ń bọ̀ lára gbogbo ohun tọ́lọ́hun dá, pàtàkì jùlọ àwa ènìyàn. Gbogbo ìgbà táwọn bá rí wípé àwọn ti ṣègbìyànjú, àwọn ti kó nǹkan jọ, kò kú nǹkan kan mọ́, náà ni wọ́n máa ń padà ríra wọn wípé àwọn ò tí ì ṣe nǹkan kan. Kí ló fà á? Ṣé nítorí pé ìmọ̀ wọn kéré ni? Rárá. Laysa li qillatil ilm, kì í ṣe pé bóyá ìmọ̀ wọn tó kéré, bí kì í bá ṣe wípé li kathrati al-ma'lumati al-muta'alliqatu bi nafsi al-bashariyya, bí kì í bá ṣe wípé ohun tó dìrọ̀ mọ́ ẹ̀mí, ìmọ̀ tó dìrọ̀ mọ́ nǹkan tí ó pọ̀ ni, ó pọ̀ gan-an tiyantiyan. Ìbá yìí tí a bá lè, tí ó bá lè hàn sí wa ń bẹ̀, tá a bá lè rí kójọ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, òun náà ni a máa bára wa sọ. Alhamdulillah, a dúpẹ́ fún Ọlọ́run wípé Ọlọ́run fi alukur'an ránṣẹ́ sí wa, ó fi rán Ànábì wa Muhammad ránṣẹ́ sí wa. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ìlànà rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, òun náà sì fi ṣàlàyé alukur'an fún wa. Wa ma farratna minal kitabi min shay, kò kún kankan tí a mẹ́nubà tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa rẹ̀ àbí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀mí, alukur'an fi lélẹ̀, ó ṣàlàyé ẹ̀ fúnra wa yé, ó ṣàlàyé ẹ̀ fúnra wa yé, ó fún wa yékéyéké. Hadith anabi sì ṣàlàyé ẹ̀ fún wa. Látẹ̀rẹ̀ làwọn olùmọ̀ tí wọ́n rìn nípa ọ̀rọ̀ ìwádìí nípa ẹ̀mí tí ń bẹ lára wa ènìyàn, látara rẹ̀, lórí rẹ̀ iná ni wọ́n gbé gbogbo ìwádìí wọn sí. Gbogbo ìwádìí wọn tí wọ́n ṣe pátápátá kòkó lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wama haqiqatu nafs, kí ni a mọ̀ ní anafsu, kí ni ń jẹ́ anafsu, ẹ̀mí? Wama haqiqatu ikhtilafiha baynaha wa bayna ruh. Tá a bá sọ yìí pé anafsu, ẹ̀mí, òun náà a tuntun pé ẹ̀mí ní arruh. Ọ̀dà orúkọ ìkíní àti kejì yẹn, ṣé anafsu náà ni arruhu ni, àbí ruhu náà ni anafsu? Ǹjẹ́ nǹkan kan náà ni? Ǹjẹ́ kalimataini mutaradifataini ni taani ahduha ukhra? Ṣé nǹkan kan náà ni tí ìkíní kejì ń túra wọn ni, àbí àwọn ìyàtọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ìdánilẹ́kọ̀ọ́ yìí iná ni a fi ṣe ìbámu àlàyé fúnra wa ní òdiwọ̀n bí àsìkò náà bá ṣe gbà wá mọ́. Jama wa, ẹ̀yin ọmọ ya wa nínú Islam, kí wá ni wọ́n ń pè ní anafsu? Kí ni wọ́n ń pè ní ẹ̀mí? Ẹ̀mí ni aljuzul muqabil liljismi fil musharakati watafa'uli watabadul mustamir. Ohun tí a mọ̀ ní ẹ̀mí, òun náà ni ìpín kan lára àwọn ènìyàn, òun náà ni ìpín kan Ìpín kan ni ẹ̀mí jẹ́ lára àwa ènìyàn. Ara wa jẹ́ ìpín kan, ẹ̀mí tí ń bẹ ńbẹ̀ òun náà jẹ́ ìpín kan. Fil musharakati wàtàfáàwùlì wàtàbádùl mustamir, táwọn méjèèjì tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ nínú ìbáni ìjọṣe nǹkan pọ̀, wàtàfáàwùlì níbi ìmáàjọ ṣiṣẹ́ pọ̀, ìmáàjọ lọ, ìmáàjọ bọ̀, ìmáàjọ pera ẹni wípé kí ló kàn ẹ̀rí, wàtàbádùl ìmáàjọ pààrọ̀ iṣẹ́ láàrin ra wa. A rí wípé àwọn ọmọ ènìyàn lódidi, ojú ń bẹ lára wa, a fi ń ríran, ahọ́n ń bẹ lára wa, a fi ń sọ̀rọ̀, imú ń bẹ lára wa, a fi ń mí, àwọn oríkèéríkèé ara wa gbogbo ẹ̀ náà ń ṣiṣẹ́. Tá a bá ń lọ, ẹsẹ̀ la fi ń rìn, ọwọ́ ń bẹ lọ́dọ̀ wa, ó ní ohun tí ń ṣe, ẹ̀yìn tó wà lẹ́nu wa yìí ó ní nǹkan tá a fi ń ṣe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn oríkèéríkèéríkèéríkèé ara wa tí ń bẹ lára wa. Ìdẹ́n ara nìyẹn lódidi. Gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, tí oríkèéríkèé ara kọ̀ọ̀kan jọ ń ṣe yìí, ṣára nìkan ní ń gbé ṣiṣẹ́ ni, àbí nǹkan kan wà ń bẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, tójú fi ń jẹ́ ojú tí fi ń ríran, tẹnu fi ń jẹ́ ẹnu tí fi ń sọ̀rọ̀ tá fi ń gbọ́ ohun tí ń sọ, tétí fi ń jẹ́ etí tá fi ń gbọ́ràn. Ìdẹ́n tó bá wá rí bẹ́ẹ̀, àtara àti nǹkan tí ń bẹ lára wa tí ń pè ní tá ń pè ní nafsu, àwọn méjèèjì yẹn ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, lènìyàn fi ń jẹ́ ènìyàn, la fi ń mí, ní gbogbo ohun tí ń bẹ lára wa ni ẹni fi ń ṣiṣẹ́. Tí ó bá tásìkò iṣẹ́ kọ̀ọ̀kan, yóò sì máa ṣe iṣẹ́. Ọ̀rọ̀ là ń sọ yìí nísìlẹ̀ ń gbọ́ yìí, à ń sọ̀rọ̀, ẹ̀yin ń gbọ́, ẹ̀yin irinṣẹ́ kan lẹ fi ń gbọ́ wáyé, irinṣẹ́ kan làwa náà fi ń sọ ní òfin tà sí ara wọn, ní fi ń lọ lérí ètò. Èyí tó bá yẹ ká gbé síwájú lọ́rọ̀, wájú ni ó gbé, èyí tó bá yẹ ká gbé sí ẹ̀yìn, ẹ̀yìn ni ó gbé. Tí ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ wájú tó bá ti bọ́ sẹ́yìn, tọ́rọ̀ tẹ̀yìn bá ti bọ́ síwájú, ọ̀rọ̀ náà ó dàrú. Gbogbo eléyìí ara nìkan kọ́ ní í ṣe, àtara àtẹ̀mí yìí àti tí ń bẹ lára wa, kíní kan ni tí ń bẹ lára wa tí ó ń jẹ́ ẹ̀mí, òun náà ni wọ́n jọ ń ṣe iṣẹ́ yìí pọ̀. Wa hiya juz'un muharrikun linishatatihi bi anwa'iha. Kíní yìí òun ní ń gbé ara ṣiṣẹ́, nafsu yìí òun ní ń gbé ara ṣiṣẹ́ lóníranran iṣẹ́. Tí a bá fẹ́ sáré nísìn, á sáré, tá a bá fẹ́ jókòó, á jókòó, tá a bá fẹ́ nàró, á nàró, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú gbogbo àwọn oríkèéríkèé ara wa. Sawa'a kanat idrakiyatan aw harakiyatan aw infi'aliyatan aw akhlaqiyya. Kódà ìwà gan tá à ń hù, ìwà gan tí à ń hù, ẹ̀mí kan ní ń bẹ lára wa ni a fi ń ṣe nǹkan tí a bá fẹ́ ṣe. Tá a bá fẹ́ jókòó, á jókòó, tá a bá fẹ́ nàró, á nàró, tí a bá fẹ́ bínú nísìn, á bínú. Ẹ̀mí kan ní ń gbé wa ní ó sọ pé bínú. Tá a bá fẹ́ rẹ́rìn, ẹ̀mí kan ní ó sọ pé rẹ́rìn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú gbogbo àwọn ìṣesí tí ó di odidi lára wa tá a fi ń jẹ́ ènìyàn. Eléyìí ni ìtumọ̀ anafsu, òun ni ìtumọ̀ ẹ̀mí. Idhan idha kana hadha huwa ta'rifu nafs, fama al-farqu baynaha wa bayna ar-ruh? Tó bá já sí wípé ìtumọ̀ tá a mú wáyìí fún ẹ̀mí, fún anafsu yìí, kẹlmatu anafsu mọ́ yìí, mọ́ kan ní kẹlmatu arabiyya, èdè Lárúbáwá ni tá a mọ̀ sí anafsu. A tún ma ó tún wá gbólóhùn kan tó ń bẹ tá ń pè ní ruhu. Kí wá ní ìyàtọ̀ tí ń bẹ láàrin, kí ni difference tí ń bẹ láàrin ruhu àti anafsu? Àwọn onímọ̀ wọ́n jẹ́ kó yé wa wípé bó fẹ́ bó já sí pé iṣẹ́ wọn jọra wọn, àmọ́ wọ́n fa àwọn nǹkan kan yàtọ̀ látara àwọn iṣẹ́ àti bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọ́n ṣe ń ṣiṣẹ́. Òun ni ó ṣòpinya láàrin àwọn méjèèjì. Wọ́n wá sọ yìí pé ama ruhu, wọ́n níṣẹ́ rí ruhu yìí, amrun ilahiyun. Wọ́n sọ wípé àṣẹ kan ni, àṣẹ ni ruhu, ilahiyun, tó jẹ́ àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba adẹ́dà. Àṣẹ kan ni, amrun ilahiyun, látọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba adẹ́dà. Àṣẹ yìí kò pọn dandan fún ọmọ ènìyàn kó máa wá wádìí nípa rẹ̀, àti wípé Bọ́mọ ènìyàn bá tẹ̀ wádìí ẹ̀, kò lè rí. Ẹ̀rí tó bá tẹ̀ wádìí ẹ̀, kò lè rí wípé kí tiẹ̀ ní rúhù náà gangan gangan, báwo ló ṣe wà sí? Ṣé nǹkan tó le bí òkúta ni, àbí nǹkan tó rọ̀ ni? Ẹ báwo ló wà sí? Ṣé nǹkan tó gùn ni? Ṣé nǹkan tó kúrú ni? Báwo ló ṣe wà sí gan-an lára àwa ènìyàn? Bọ́mọ ènìyàn bá tẹ̀ wádìí ẹ̀ títí, kò lè rí. Tó bá wá rí bẹ́ẹ̀, ó tó fún ọmọ ènìyàn. N tó jẹ́ ọ̀ranyàn fún ọmọ ènìyàn ni wípé kó ní ìgbàgbọ́ wípé nǹkan tá mọ̀ sí rúhù min indillahi subhanahu wa ta'ala, látọ̀dọ̀ Ọlọ́run ọba ọba adẹ́dà ni. Ìyẹn ni nǹkan tí a tọrọ lọ́dọ̀ ọmọ ènìyàn. Kì í ṣe kọ́mọ ènìyàn máa wádìí wípé ntítẹ̀ ń jẹ́ ẹ̀mí náà gangan tí ń jẹ́ rúhù lára wa ènìyàn, báwo ló ṣe wà sí? Ṣé nǹkan tó tóbi ni? Ṣé nǹkan tó le bí òkúta ni? Ṣé nǹkan tó rọ̀ bí ẹ̀kọ ni? Àbí báwo ló ṣe wà sí? Bẹ́ẹ̀ bá tẹ̀ wádìí ẹ̀ títí, kò lè rí. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n wá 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 títí, wọ́n làwọn fẹ́ mọ̀. Wọ́n rí wípé bí wọ́n ṣe lọ iná ni wọ́n bọ̀. Ọba àlekè ọlá ń sọ fún àwọn Al-Qur'ani wípé wa yas'alunaka ani ruh, eré ànàbí wọn, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, wọ́n ń bọ̀ wá bá ọ. Àwọn Bani Israel, àwọn Yahudi, wọ́n ń bọ̀ wá bá ọ. Wa yas'alunaka ani ruh, wọ́n máa bi ẹ́ nípa ar-ruh. Quli ruhu min amri rabbi, sọ fún wọn wípé ẹ̀mí rúhù tẹ̀ ń wá kiri yìí, n ti ń bẹ lára àṣẹ tí ń bẹ lára àwọn ènìyàn tá a fi ń jẹ́ ènìyàn yìí, tí ohun tí ń mí fi ń mí, min amri rabbi, sọ fún wọn wípé àṣẹ kan ni látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Wa ma utitum minal ilmi illa qalila. Nítorí bẹ́ẹ̀, kò sí mélòó tá a fún wọn nínú ìmọ̀ tí kì í bá ṣe díẹ̀. Ìmọ̀ díẹ̀ náà ni a fún wọn, kí wọ́n dúró níbi tí a dá wọn dúró sí. Táwọn aláwọn fẹ́ tayọ àlà, àwọn fẹ́ máa wádìí rúhù káàkiri, wọn lè rí. Ìdẹ́n tó bá rí bẹ́ẹ̀, tó bá já sí pé àṣẹ kan ní n tá a mọ̀ sí rúhù, tá a sì sọ wípé ànáfsù òun jẹ́ ìpín kan lára ènìyàn tí ń jẹ́ kí èèyàn máa rí gbogbo nǹkan tí ń ṣe, tí ń fi ń rí ṣe. Tàbá tí tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba adẹ́dà, ntí erí nǹkan tó dá wa ènìyàn sí, ó dá wa lórí kíni? Lórí ẹ̀mí. Ọ̀nà wo ni ẹ̀mí yìí wá pín sí, àti pé ẹ̀mí mélòó ní ń bẹ lára àwa ènìyàn? Àwọn onímọ̀ ìjìnlẹ̀, àwọn ulama nafs, àwọn onímọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀mí, wọ́n sọ wípé khalaqallahu subhanahu wa ta'ala alkhalqa ala khamsati arwah. Ọlọ́run dá ọmọ ènìyàn, oríṣi rúhù márùn ní bẹ lára wa ènìyàn. Ẹ̀rí oríṣi arúh tí ń bẹ lára wa ènìyàn, oríṣi márùn ni. Àkọ́kọ́, ruhul badan, ara tí a ń wò yìí, ẹ̀mí kan ní fi ń jẹ́ ara. Ruhul quwwa, agbára tí ọmọ ènìyàn ń lò, agbára nǹkan kan bẹ lára wa tá a mọ̀ sí kúwà, tó ń jẹ́ agbára tá a fi ń ṣe nǹkan tí a bá fẹ́ ṣe. Ẹ̀mí kan ní agbára ń lò, ruhul quwwa, ẹ̀mí kan ní bẹ lára agbára tí fi ń jẹ́ agbára. Ruhu shahawa, nǹkan kan bẹ lára wa tá a mọ̀ sí shahawa, òun náà ni awù tí ń bẹ lára wa. Awù yẹn agbára kan ni. Ẹ̀rí n tá a mọ̀ sí shahawa, ìyẹn pé awù, gbogbo nǹkan. Ẹ̀rí pé shahawa oúnjẹ ń bẹ. Bí a bá fẹ́ jẹun, bí ebi bá ń pani nísìn, oúnjẹ tá a bá ti jẹun, ara wa ò ní balẹ̀. Tọ́rùn gbẹ bá ń gbẹ ni, tá a bá ti mumi, ara wa ò ní balẹ̀. Tí ọkọ bá ní bùkátà síyàwó rẹ̀, tí kò bá ti rí, ara rẹ̀ ò ní balẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí ìyàwó bá ní bùkátà sọ́kọ rẹ̀, bí kò bá ti dọ́dọ̀ rẹ̀, ara rẹ̀ ò ní balẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ṣàwátì tí ń bẹ ní ara wa ènìyàn. Bí ọmọ ènìyàn bá ní bùkátà sówó, tí ò bá ti rí, ara rẹ̀ ò ní balẹ̀. Ìdẹ́n ṣáwà yìí, awù tí ń bẹ lára wa tí gbogbo nǹkan fi máa ń wù wá ní, ẹ̀mí kan ní ń bẹ lára rẹ̀ tí fi ń jẹ́ orúkọ nì lára wa. Ruhul iman, ìgbàgbọ́, ìnígbàgbọ́ sí ọba adẹ́dà subhanahu wa ta'ala. Èèyàn ní ń bẹ tí wọ́n bá sọ pé Ọlọ́run ọba lọ́ba tó dá ènìyàn, ló dá gbogbo nǹkan, yóò ní ẹgbẹ́nu yín sọ̀hún. Ẹ̀rí ẹ̀mí ruhul iman ò sí lára, kò tún ṣẹ̀mí má lára tiẹ̀ nìyẹn, ó ti kú. Ẹ̀rí al-iman, ìgbàgbọ́ tẹ̀ ń wò yìí, ẹ̀mí kan ní ń bẹ lára ìgbàgbọ́.
Ìní lèyàn fi ń ní ìgbàgbọ́, ìgbàgbọ́ fi ń jókòó sínú ara. Ruhul Kudus ẹlẹ́karùn-ún nìyẹn. Ruhu al-Kudus, ẹ̀mí mímọ́, ẹ̀rí tí ń jẹ́ àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Ìdẹ́n àwọn ènìyàn, àwọn àrùwáhù tí Ọlọ́run dá sí wa lára márùn ni. Ruhul badan, ẹ̀mí tẹ́ ara fi ń jára. Ruhul kuwa, agbára tí ń bẹ lára wa, ẹ̀mí tí fi ń mí. Ruhu shahawa, ara awù tí ń bẹ lára wa, agbára tí fi ń mí. Ruhul iman, ìgbàgbọ́ tí ń bẹ lára wa, agbára tí fi ń mí. Ruhul kudus, mímọ́ tí ń bẹ lára wa, àṣẹ Ọlọ́run tí ń jẹ́ àṣẹ mímọ́ tí ń bẹ lára wa, agbára tí fi ń mí. Eléyìí jẹ́ àwọn arwahul khamsa allati khalaqa Allahu subhanahu wa ta'ala al-insana alayha, tọ́lọ́hun dá sí wa lára. Àwọn arwahu márààrún yìí, ọ̀kọ̀ọ̀kan yóò máa wá ṣojúṣe tiẹ̀. Tọkọ̀kan bá wá ń ṣojúṣe ẹ̀, wọ́n máa wá tatabadal ba'duha min ba'd, wọ́n máa wá gbaṣẹ́ ṣe ní lọ́dọ̀ ara wọn, wọ́n máa gbaṣẹ́ ṣe lọ́wọ́ ara wọn. Nígbà tí wọ́n bá ń gbaṣẹ́ ṣe lọ́wọ́ ara wọn, ìní yóò máa wá ní ọmọ ènìyàn fi máa jẹ́ ènìyàn tó pé. Lásìkò agbára yóò ra agbára lò, nítorí pé ruhul badani bẹ́ẹ̀, ruhu ara lásìkò tí ó bá ń fẹ́ kí ara rẹ̀ wà dáadáa, ara náà sì máa wà dáadáa, nítorí pé ruhul badani bẹ́ẹ̀. Ruhul kuwa, nígbà tó bá fẹ́ lo agbára yóò ra agbára lò, nítorí pé ruhul kuwa ń bẹ́ẹ̀. Ìgbà tó bá fẹ́ lo ṣáwà yóò rí i lò nígbà tí ó bá fẹ́ lò. Bẹ́ẹ̀ náà ni ruhul iman, nígbà tó bá nídìí ìgbàgbọ́ yóò máa rí lò, nítorí pé ẹ̀mí tí ń bẹ lára ìgbàgbọ́ ó sì ń bẹ ń bẹ, kò tí ì kú. Tí ọ̀kan nú àwọn àrùwáhù yìí bá kú, iná ni eléyìí yóò kú, iná ni iṣẹ́ tí ń ṣe kò ní lè rí ṣe mọ́. Ṣáwà tẹ́ ń wò yìí, awù tẹ́ ń wò yìí, oríṣiríṣi ni. Tọkàn bá kú mbẹ̀, tí ẹ̀mí tó bá kú tí kò bá rí ṣe mọ́, ẹ̀mí tí ń bẹ lára rẹ̀ ń ló kú. Bẹ́ẹ̀ náà ni bẹ́yàn bá fẹ́ agbára, ẹ rí wípé bẹ́yàn bá fẹ́ lo agbára tí ò bá rí lò, ẹ̀mí tí ń bẹ lára agbára òun ni kò ṣiṣẹ́ mọ́, ni kò fi rí agbára lò mọ́. Tó bá wá rí báyìí, ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, eléyìí ni ìtumọ̀ tí àwọn onímọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀mí tí wọ́n fi tú ẹ̀mí. Àwọn onímọ̀ wọ́n wá sọ wípé lára wa ènìyàn, àwọn ẹ̀mí yìí ó tún pín. Ẹ̀rí, àwọn ẹ̀mí yìí ó tún pín. Ọ̀nà tí ó tún pín sí, wọ́n ṣe àlàyé ẹ̀ fún wa. Ẹ̀rí, nígbà tí wọ́n ṣe òpinya láàrin anafsu àti róhò, nígbà tí wọ́n ṣe òpinya láàrin ìkíní àti kejì tán, pé wọ́n máa ń gbaṣẹ́ lọ́dọ̀ ara wọn ni, wọ́n wá sọ wípé hunaka anwa'u anafs. Wọ́n wá sọ wípé ẹ̀mí tí ń bẹ lára wa tí ń pè ní nafsu yẹn, oníranran tún ni, oníranran òun náà ni anafsu tún pín sí. Ẹ̀rí, wọ́n wá ní tá a bá wọnú alukur'an, a rí wípé hunaka musammayatun adida inú alukur'an, àwọn orúkọ ń bẹ lóríṣiríṣi tí Ọlọ́run pè ẹ̀mí nínú alukur'an al-karim, nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rí, àwọn orúkọ yìí tí Ọlọ́run pè ẹ̀mí nínú alukur'an yìí, ṣé ó ń túmọ̀ wípé ẹ̀mí yìí kan náà, ẹyọ kan yìí náà ní jẹ́ gbogbo àwọn orúkọ nìní, àbí rárá, ọ̀kọ̀ọ̀kan pẹ̀lú orúkọ kọ̀ọ̀kan, ọ̀kọ̀ọ̀kan pẹ̀lú orúkọ kọ̀ọ̀kan ni? Iye tọ́lọ́run bá wá pé ọ̀kan iná ní jẹ́. Ẹ̀rí, àwọn olùmọ̀ nígbà tí wọ́n ṣèwádìí lọ, tí wọ́n ṣèwádìí bọ̀, ihun tí wọ́n fi wá lélẹ̀ ní wípé anafsu hiya wahidatun. Ihun tá a mọ̀ sí nafsu lára àwọn ènìyàn, ẹyọ kan náà ni.
Illa annaha tamliku wa tattasifu bi sifatin muta'addida. Ó kàn já sí wípé ẹ̀mí yìí kan náà, òun náà ni ó gbé àwọn ìròyìn oríṣiríṣi, ló gbé àwọn ìròyìn oríṣiríṣi, ló gbé èrù sórí. Ẹyọ kan náà ni ẹ̀rí hasba tasarrufati sahibiha, lórí bí ẹnì kọ, lórí bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan bá ṣe ń hùwà, ẹ̀rí bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan bá ṣe ń hùwà, èyí náà láfi mọ̀ yí pé ẹ̀mí tí ń bẹ lára eléyìí òun ló fà á, ìtumọ̀ òun ní ìtumọ̀ ìwà tí ń hù yìí. Ìṣesí tí ń bẹ lára ènìyàn ní ó júwe irú ẹ̀mí tí ń ṣiṣẹ́ ní ara rẹ̀. Eléyìí ni nǹkan tí àwọn onímọ̀ wa sọ. Wọ́n sọ pé ẹ̀mí kan náà ni máa ń gbé ìròyìn, ni máa ń gbé ìròyìn oríṣiríṣi, ni máa ń gbé wọ̀. Tẹ́nìkan bá tí ẹ bá rẹ́ nìkan nísìn tí bá ń ṣe dáadáa, á rí i pé ẹ̀mí tí ń ṣiṣẹ́ lára ẹ̀mí tiẹ̀ tí ń ṣiṣẹ́ lára rẹ̀ tí òun fi ń jẹ́ ènìyàn, tí fi ń jẹ́ ní dáadáa, òun náà lẹ̀mí dáadáa. Bẹ́ẹ̀ náà ni ẹni tí bá ń ṣe èkejì ẹ̀ náà, gẹ́gẹ́ bí Alukur'an ó ṣe ṣe ní àlàyé fún wa. Inú àwọn bali Kur'an, inú àwọn ẹ̀mí tí Alukur'an wá dárúkọ pẹ̀lú àwọn ìròyìn tí a sọ yìí, ó tó bí mẹ́ta sí mẹ́rin. Alukur'an dárúkọ anafsul mutma'inna fún wa. Alukur'an dárúkọ anafsul lawama fún wa. Alukur'an dárúkọ anafsu al-ammaratu bisu. Anafsul mutma'inna, ẹ̀mí ìfọ̀kànbalẹ̀. Allahu akbar. Ọlọ́run kó ṣe wá ní ẹni tí ń lò gbésí ayé wa pẹ̀lú anafsul mutma'inna, ẹ̀mí ìfọ̀kànbalẹ̀, anafsu al-mutma'inna. Eléyìí ni ibi tí àgbèdúró, a tún padà bọ̀ wá lórí àlàyé ẹ̀kúnrẹ́rẹ́. Kí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kí ó gba gbogbo ẹ̀ níjọsìn lọ́dọ̀ ẹ̀mí àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Èmi tí mo ń sọ kó ṣàǹfààní fún mi, kó ṣàǹfààní fẹ́yìn náà tẹ́ ń gbọ́ mi. Hadha wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah wa ba'd. Ayyuhal mushahidun al-kiram, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwọn ẹni rere tí wọ́n gbẹ́sẹ̀ lórí pa wọn títí fi di ọjọ́ ẹ̀san. Àwa àtẹ̀yìn tó wá di gbangba kìyàmà, Ọlọ́run já gbẹ̀san, Ọlọ́run má jà pòfo, má jà ròfo, má jà gúnlẹ̀ sí èbúté òfo. Ọlá àìkú méjì ọba adẹ́dà subhanahu wa ta'ala. Gẹ́gẹ́ bí àlàyé tí à ń bábọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀mí tí ń ṣiṣẹ́ lára àwọn ọmọ ènìyàn, a sọ fún wa wípé àwọn onímọ̀ ńgbà tí wọ́n lọ tí wọ́n bọ̀, wọ́n rò wípé ṣé ẹ̀mí ẹyọ kan náà iná ní bẹ lára wa ènìyàn, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fúnra wa lẹ́ẹ̀kan, àbí rárá, ẹ̀mí tá a fi ń jẹ́ ènìyàn yìí ó pọ̀, ó pọ̀ lórí ìṣesí ẹnìkọ̀ọ̀kan wa. Ẹlòmíì ẹni èèyàn rẹ ni. Ṣé ẹ̀mí kan wà tó já sí pé tá a fi róhun léèyàn rẹ, ẹ̀mí èèyàn rẹ ń bẹ lára tiẹ̀ ni, àbí ẹ̀mí kan náà ó kàn gbé ìròyìn èèyàn rẹ̀ wọ̀ ni. Ẹlòmíì ẹni ibi ni, ẹlòmíì olùgbàgbọ́ òdodo ni, ẹlòmíì oníṣẹ́ rere ni, ẹlòmíì oníṣẹ́ ibi ni, ẹlòmíì ọmọlúàbí ni, ẹlòmíì oníjàgídíjàgan ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wá padà fi rinlẹ̀ wípé ẹ̀mí yìí kan náà ni, ó kàn ń gbé, ó kàn náwọn ìròyìn hasba tasarrufati sahibiha, gẹ́gẹ́ bí a ṣe sọ fúnra wa lẹ́ẹ̀kan, lórí bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan ṣe ń hùwà àti bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan ṣe ń ṣe ìní. Ọlọ́run kí ó máa lo ẹ̀mí tiwa síbi dáadáa. Wọ́n wá wọnú alukur'an, wọ́n wá rí wípé alukur'an, ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ó dárúkọ ẹ̀mí, ó sì fún láwọn ìròyìn oríṣiríṣi. Anafsul mutma'inna ń bẹ, anafsu alawama ń bẹ, anafsul amaratu bisu ń bẹ. Èwo ni anafsul mutma'inna? Anafsul mutma'inna tí àwọn afa sọ, tí ń bẹ, tí alukur'ani sọ ìpè ya ayyatuha nafsul mutma'inna irji'i ila rabbiki radiyatan mardiya. Ìrẹ́ ẹ̀mí ìfọ̀kànbalẹ̀, níjọ́ tí olùgbàgbọ́ òdodo bá ń jáde láyé, àwọn màláíkà wọ́n máa fún ní ròdùnú, wọ́n máa wá pè é, wọ́n máa kì í, wọ́n sì máa yìn ín. Allahu akbar. Wọ́n máa ní ya ayyatuha nafsul mutma'inna inú suratul fajr, irji'i ila rabbiki, ìrẹ́ ẹ̀mí ìfọ̀kànbalẹ̀ yìí, ìrẹ́ ẹ̀mí ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí tọ́lọ́hun ti yọ́nú sí yìí, irji'i ila rabbiki, ó wọ́ ó ní problem kan, kò sí ìfòyà fún wọ, máa padà lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, radiyatan mardiya, ẹni tọ́lọ́run ọba rẹ̀ ti yọ́nú sí ni wọ́, máa padà sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ lẹ́ni tó ti yọ́nú sí, tó ti tẹ́wọ́ gba iṣẹ́ rẹ̀. Fadkhuli fi ibadi wadkhuli jannati, máa tọ́ Ọlọ́run ọba rẹ̀ lọ, lọ pàdé àwọn ẹni rẹ̀ ẹlẹgbẹ́ rẹ̀, máa padà sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ kó lọ pàdé ìkẹ́ àti àánú àti ìdẹ̀ra lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Ẹ wò ẹ̀rí ńjọ́ tí ẹni eré bá ń jáde láyé nìní ìró ìdùnnú nìyẹn, láti lè mọ̀ wípé ibi tó ń wá dojúkọ ó dájú ibi tí òun kúrò lọ. Eléyìí ni ìròyìn tí Alukurani fi ròyìn ẹ̀mí. Anafsul mutma'inna tí Alukurani sọ yìí, hiya nafsu khayyiratun la ta'muru illa bil khair. Òun ni ẹ̀mí tí ó já sí wípé òun lẹ̀mí ire, ẹ̀mí dáadáa, ẹ̀mí ire tí kìí pàṣẹ nǹkan kan àyàfi nǹkan ire ni máa ń pàṣẹ rẹ̀. Ẹ̀rí nígbà tí ẹ̀mí yìí ó bá bẹ̀ sí ṣiṣẹ́ lára ẹni ire, ẹ̀rí wípé ire ni ó máa ṣe. Wáyé lẹ́tí sakanat ila rabbiha, òun lẹ̀mí tó ní ìfọ̀kànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, la ta'muru illa bil khair, nǹkan dáadáa iná lòun máa ń paláṣẹ. Wala tata'attashu illa bit-ta'at wal ibadat wal baqiyati salihat. Ẹ̀mí an-nafsul mutma'inna yìí kì í gbọ̀ngbẹ̀ nǹkan kan nígbà kan, àyàfi kó sáà ti máa rí wípé òun rí ìjọsìn ṣe, òun rí Ọlọ́run, òun rí dáadáa ṣe. Min tilawati al-Qur'an, níbi kíkà al-Qur'an ni o, wa talabil ilm, mímá wá ìmọ̀ ni o, wa sadaqat, mímá bazlu ma'ruf, mímá ṣe dáadáa, mímá ṣe sàárà tó bá lówó lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mímá yan náfìlà, mímá ṣe salat, mímá ṣe kiyamu layl, mímá ka al-Qur'an, gbogbo àwọn nǹkan tó dáa tó dáa tó dáa tó dáa, iná ni an-nafsul mutma'inna máa ń ṣe kíni ni máa ń fẹ́ láti máa lọ. Ẹ̀rí òun yìí pàṣẹ nǹkan kan àyàfi nǹkan tó dáa. Eléyìí ni ìran àkọ́kọ́ inú àwọn ẹ̀mí gẹ́gẹ́ bí Alukurani ṣe ṣe ní àlàyé fún wa. Ẹlẹ́ẹ̀kejì inú àwọn ẹ̀mí tí Alukurani sọ pẹ̀lú àwọn ìròyìn ẹ̀, anafsul amaratu biso, ẹ̀mí kan bẹ, àbí kí n sọ wípé ẹ̀mí yìí kan náà ni al-amaratu biso, àmọ́ òun yìí pàṣẹ nǹkan kan àyàfi nǹkan tí kò dáa. Anafsul al-amaratu biso yìí la ta'muru illa biso, kì í pàṣẹ nǹkan kan àyàfi nǹkan tí kò dáa. Wa hiya nafsu kathiratu dhunub athimatun zalimatun li sahibiha. Òun náà ni ẹ̀mí kan tó já sí wípé nǹkan bí ìwà ẹ̀ṣẹ̀, ìwà ibi, nǹkan tọ́lọ́hun nífẹ̀ẹ́ sí, iná ni ó máa darí ẹni tí bá ń bẹ lára rẹ̀, ni ó máa darí ẹ̀ lọ.
Bí ká máa wẹ̀ ní, bí ká máa gbẹ̀ṣẹ̀, bí ká lójú kòkòrò, bí ká lẹ́bọ lẹ́rù, ká máa ṣẹbọ, bí ká máa da nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run Ọba. Lẹ́fìrí wípé ẹ rí pé ẹlẹ́lómi mùsùlùmí ni, àmọ́ gbogbo ìgbà tí a bá ti fẹ́ sọdún ẹlẹ́bọ, inú ẹ̀ ó sì máa dùn tí òun náà máa bá wọn, yóò máa bá wọn pariwo ọdún ẹbọ. Tí ẹ bá ti rí mùsùlùmí kan tó bá ti wà lérí ìṣesí yìí, ẹ ti mọ̀ wípé anafsul amaratu yẹn òun ní ń ṣiṣẹ́ ní ara rẹ̀, kọ́lọ̀ kó gbé wa lékè nǹkan burúkú. Àmọ́ ẹ̀mí yìí la tajurru sahibaha illa ila ghadabillahi subhanahu wa ta'ala. Èyí tó wá burú bẹ́ẹ̀ ni wípé kò wá ní darí ìrìn àjò ẹni tẹ́mi yìí bá ń ṣiṣẹ́ lára rẹ̀. Al-ammaratu bisu'i, ẹ̀mí tí tó yẹ sí pé ì máa ń pàṣẹ nǹkan tí kò dáa yìí, kò síbi tó fẹ́ tí ẹni tí bá ń ṣiṣẹ́ lára rẹ̀ tí ibi tí bẹ́ẹ̀ tó fẹ́ parí ìrìn àjò ẹ̀ sí tó ju ibi àti rí ìbínú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala lọ. Nítorí bí yẹn bá ti ń ṣe lọ́hùn, tí Ọlọ́run bá ń wò ìsìdírọ́jù ni Ọlọ́run ń dẹ ni, ìjọ tọ́lọ́run bá fẹ́ mu kò ní ṣe kíni, kò ní rí ọ̀nà kan gbà, kò sí ní ẹnìkan gbà á lẹ̀. Ẹni tí ó bá wá rí rẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkan tó já sí pé nǹkan bí ìṣẹ́ lọ́hùn, nǹkan bí ẹ̀ṣẹ̀ bí ẹ̀ṣẹ̀ iná ni máa sábà ń wò, ní máa sábà ń wù òun, kó mọ̀ wípé ẹ̀mí tí ẹ̀mí kan ní ṣe ẹ̀mí burúkú yìí òun ló dé ló fẹ́ ba tòun jẹ́. Al-ammaratu, an-nafsu al-ammaratu bis-su'i yìí, òun ló ṣe tán láti fẹ́ ba tòun jẹ́ yìí. Kó ṣe kíni, kẹ́ńtọ̀hún kó yára tètè ṣe kíni, tètè gbógun tì í. Ọ̀nà tó fẹ́ gbà gbógun tì í òun náà ni an yukhalifa sahibuha hawa wa shahawata. Òun náà ni ẹni tẹ́mi bá ń ṣe lára rẹ̀ kó ṣe kíni, kó gbógun tì gbogbo ohun tí ń jẹ́ ìfẹ́ ẹnu ní ara ẹ̀. Ẹ̀rí, kó gbógun tì gbogbo ohun tí ń jẹ́ ìfẹ́ ẹnu tínú mi ní ṣe, kó gbógun tì. Ẹ̀rí, nítorí pé ẹ̀mí burúkú ìfẹ́ ẹnu ni máa ń bá iṣẹ́ ẹ̀ẹ́n tí n bá ṣe ń kọ́, ṣé wọ́n ló fẹ́, ṣé wọ́n lọ́lọ́run tó fẹ́ jẹ mí níyà ni? Fèmí pẹ̀lú Ọlọ́run ọba mi lẹ̀, ẹ̀hẹ́n, kó jẹ mí níyà. Ìjọ tọ́lọ́run bá ń jẹ mí, ìjọ tọ́lọ́run bá ń jẹun níyà, ọ̀ ní sí ń bẹ̀. Àti gbogbo àwọn ọ̀rọ̀ rádaràda tí àwọn ọmọ ènìyàn bá ń ní tí wọ́n máa ń sábà sọ nígbà tí mùsùlùmí ó máa sọ nígbà tẹ́mi bá ti ń ṣiṣẹ́ ní ara rẹ̀, léyìí tí kò sì mọ̀ yí pé inú ewu lòun wà, òun ti bọ́ sí etí bèbè ìparun. Ẹni tó bá ti ṣàkíyèsí yìí lára rẹ̀ pé nǹkan bí ẹ̀ṣẹ̀ bí ẹ̀ṣẹ̀ bí ẹ̀ṣẹ̀ iná ṣáá ni máa ń rìn wá orí ẹ̀mí fóun, kó yà tètè gbógun ti ẹ̀mí burúkú yìí. Wa yarji' ila Allah subhanahu wa ta'ala bitawba wa bidhikr wa bikasratu dhikr wa al-ilmam bil ibadat, kó yà tètè sáré lọ́dọ̀ Ọlọ́run Ọba pẹ̀lú tútúbá, kó sì bẹ̀ sí ṣe àwọn pẹ́pẹ́ fúrú tí ó yẹ kó ṣe, bí kíni, bí àwọn ìrántí Ọlọ́run, a'udhu billahi minash shaitani rajim, a'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaqa. Tí bá ti ń wí gbogbo àwọn gbólóhùn yìí, bí ká máa ka ayatul Kursi àti gbogbo àwọn ta'awudhat minash shayatin tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tó fi lélẹ̀ fún wa, kó pọ̀ láwọn azkari. Tí bá ti ń ṣe àwọn azkari yìí, yóò rí wípé yóò sá lọ, yóò sá lọ. Nítorí pé Al-Qur'an sọ fún wa wípé inna nafsa la ammaratun bisu. Ẹ̀mí yìí, ẹ̀mí burúkú yìí tí máa ń pàṣẹ nǹkan burúkú yìí, ó wà ń bẹ̀ o, àmárọ̀ ni, ì máa ń pàṣẹ náà tó já sí pé tó bá ti gbáàyàn mú, tẹ́ńtọ̀ wọn ò bá ti dédìí ẹ̀ṣẹ̀ yẹn kó tọ̀ wò, kò ní í padà wá. Tó bá ti wá rí bẹ́ẹ̀, tó bá ti bẹ̀ sí constaté wípé nǹkan bí ẹ̀ṣẹ̀ bí ẹ̀ṣẹ̀ ni máa ń wò ó, kó yà tètè gbógun tì í bí al-luju ila Allah subhanahu wa ta'ala, kó yà ti pa sọ́dọ̀ Ọlọ́run Ọba bí kasatu tawba wal inaba, kó pa sọ́dọ̀ Ọlọ́run Ọba pẹ̀lú tútúbá, tó bá kó máa ka al-Qur'an, kó máa rìn máwọn ọmọ ẹ̀yà ẹ̀sìn, kó máa sábà lọ mọ́sáàsì, kó máa sábà lọ mọ́sáàsì ní gbogbo ìgbà, kó máa kírun, kó máa yan náfìlà tó pọ̀, kó máa ṣe kìámù layl. Ó rí wípé ẹ̀mí burúkú yìí yóò ṣe kíni, yóò sá lọ lára rẹ̀, àbí pé kó rẹ̀ kí ẹ̀mí títọ́ Ọlọ́run Ọba an-nafsul mutma'inna kó padà ní kọ̀dọ́wù lórí ẹ̀, kó padà ní àṣẹ lórí ẹ̀, kó tẹ̀ mọ́lẹ̀. Eléyìí nìkan tí à ń fẹ́ kọ́lọ́run Ọba kí ó kó wa yọ. Ẹlẹ́ẹ̀kẹta inú àwọn Ìròyìn tí Al-Qur'an tó fi ròyìn ẹ̀mí tó dárúkọ, òun náà ni anafsu lawama. Anafsu lawama yìí, òun náà ni ẹ̀mí tí máa ń bú ni. Yalumu sahibaha, òun máa bú, yóò máa bú yàn. Ẹ̀rí, yóò máa bú ẹni tí ó bá ń bẹ lára rẹ̀. Kathiratul lawm, òun pọ̀ léèbú. Ẹ̀rí, ó jẹ́ ẹ̀mí kan tó jẹ́ sí pé takhafullaha wa takhsha iqaba. Ó jẹ́ ẹ̀mí kan tó jẹ́ sí pé yóò máa páyà Ọlọ́run, yóò máa bẹ̀rù Ọlọ́run, yóò sì máa rántí ìyà tọ́lọ́run ọba láyé àti ní gbangba alkiyama. Ẹ̀mí kan ni tí bá ń ṣiṣẹ́ lára ènìyàn, tuhasibu sahibaha, tuhasibu sahibaha, yóò máa ṣèṣirò iṣẹ́ ẹni tí bá ń bẹ lára rẹ̀, máa ń ṣèṣirò iṣẹ́ ènìyàn ni. Wọ́n náà wo nǹkan tó ṣe nísìn, ṣé èyí tó ṣe nísìn ṣé nǹkan tó dáa ni? Ẹ̀rí, yóò máa jẹ́ kí ẹni tí bá ń bẹ lára rẹ̀, yóò máa jẹ́ kó máa ronú, kó máa padà sẹ́yìn pé ah, èmi náà ni mo ṣe eléyìí. Ẹ̀rí, òun náà ni ẹ̀mí kan tó yá sí pé sari'atu at-tawba wa sari'atu al-luju' ila Allah subhanahu wa ta'ala bil inaba. Ó jẹ́ ẹ̀mí kan tí máa ń jẹ́ kẹ́ni tí bá ń ṣiṣẹ́ lára rẹ̀, ẹni tẹ́mi bá ń ṣiṣẹ́ lára, nafsul lawwama, ẹni tí bá ń ṣiṣẹ́ lára rẹ̀, kó lè tè máa padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba pẹ̀lú mímọ́ bú ènìyàn wípé kí ló ṣe tí wọ́n náà ṣe báyìí nísìn, kí ló ṣe tó ṣe yìí tó ṣe yìí, ah, èmi náà ni mo ṣe eléyìí. Ẹ̀mí yẹn kódà ibi tí òun gbé pàtàkì dé, nítorí pé ń máa ń sábà ṣiṣẹ́ púpọ̀ jù lára àwọn olùgbàgbọ́ òdodo. Ibi tó gbé pàtàkì dé, Ọlọ́run fi búra nínú Al-Qur'an. Ọlọ́run ní la uqsimu bi yawmil qiyama wala uqsimu bin nafsil lawwama. Ọlọ́run ní mo búra pẹ̀lú ọjọ́ alkiyama, mo sì tún búra pẹ̀lú ẹ̀mí tí máa ń bú ni, tí máa ń bú olùgbàgbọ́ òdodo nígbà tó bá bẹ̀ sí ṣiṣẹ́ ní ara rẹ̀. Yẹ́rì, ó jẹ́ ẹ̀mí kan tó yẹ sí pé tataqallabu wa kathiratu taraddud. Ó jẹ́ ẹ̀mí kan tó yẹ sí pé máa ń sábà tètè yí padà. Yóò ṣe kíni, yóò ràn yóò ẹni tí ó bá ń bẹ lára rẹ̀, yóò ràn níṣẹ́ bí. Nígbà tó bá rí i pé nígbà tó bá dé díẹ̀ tán, yóò tuntun dá padà sẹ́yìn pé ronú padà pé nǹkan tó ṣe nísìn, ǹjẹ́ nǹkan tí ó dáa ni. Ní àfáwà gbani Al-Hasan al-Basri ló fi ń sọ fún wa yìí pé nígbà tó fẹ́ túmọ̀ an-nafsul lawwama, ó ní al-mu'minu, ó ní innal mu'mina tarahu da'iman, innal mu'mina la tarahu illa yalumu nafsa, innal mu'mina la tarahu illa yalumu nafsa. Ó ní olùgbàgbọ́ òdodo tó ń wò yẹn, ó ní rí olùgbàgbọ́ òdodo ńgbà kan rí àyàfi kó máa búra rẹ̀, kó máa búra ẹ̀ da'iman. Gbogbo ẹni tẹ́ bá ti ń rí tí bá ti ń búra ẹ̀ wípé èmi náà ni mo ṣe yìí, kí ló ṣe tèmi, ṣé mi náà, ṣé léyìí tí mo ṣe yìí nísìnyí yóò sì yẹ mí pé léyìí ò tọ́ sí mi, kí làwọn yẹn ti fẹ́ pè, báwo mo ṣe fẹ́ dúró níwájú Ọlọ́run pẹ̀lú eléyìí tí mo lọ ṣe yìí nísìnyí? Tẹ́ bá ti rí ènìyàn tí bá ti ń sábà sọ eléyìí fúnra ara rẹ̀, tí ń páyà ìyà Ọlọ́run, kẹ́ mọ̀ yìí pé olùgbàgbọ́ òdodo ni, pé innal mu'mina la tarahu illa yalumu nafsahu da'iman. Ẹ rí i pé olùgbàgbọ́ òdodo ń sábà máa ń búra rẹ̀, ń sábà máa búra rẹ̀ wípé ah, ma aradtu ma qasadtu bi hadha, eléyìí tí mo ṣe yìí nísìn, ìyìn lérò ẹ̀ pé ìyìn lérò yìí tí mo ṣe yìí kò tẹ̀ sí yẹ kí n ṣe bẹ́ẹ̀. Lima fa'altu hadha, kí ló fà tí mo fi ṣe eléyìí nísìn? Ẹ̀rí, kana ghayra hadha awla, eléyìí ni kì bá sì dá kí n ṣe tẹ́lẹ̀, kí n má ṣe yìí tí mo ṣe yìí, kí ká irú mi báwo mo ṣe, ojú ó máa tì í sí Ọlọ́run ọba rẹ̀, ojú ó máa tì í sí Ọlọ́run ọba rẹ̀. Gbogbo àwọn àpẹẹrẹ yìí ń túmọ̀ wípé anafsu lawama òun ní ṣiṣẹ́ ní ara rẹ̀, ń túmọ̀ wípé anafsu lawama òun ní ṣiṣẹ́ ní ara rẹ̀. Wa ghairi dhalika min al-kalam alladhi yuraddiduhu da'iman lisanu al-mu'min, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nú àwọn ọ̀rọ̀ tí olùgbàgbọ́ tí ó máa jáde lára olùgbàgbọ́ òdodo. Eléyìí ni nǹkan tí Alukur'ani tí ó sọ fún wa nípa ọ̀rọ̀ ẹ̀mí. Abẹ́lẹ́wọ̀n ọba Allah nínú àánú ẹ̀, ẹ̀mí ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí tí ó máa rán ni níṣẹ́ rí, òun ni kí ó máa sábà ṣiṣẹ́ ní ara wa. Àwọn ẹ̀mí Àwọn ẹ̀mí bíi nafsu al-ammaratu bis-su'i, àwọn ẹ̀mí tí máa ń pàṣẹ aburú yìí, àwọn náà wọ́n máa gbérí ń dakọ̀ kan. Àwọn ẹ̀mí al-lawwama yìí, òun náà sì máa gbérí tí ó máa rán wa lọ tọ́ ẹ̀ṣẹ̀ wò, tó tún máa dá wa padà. Abẹ́lọ́wọ̀n ọba nínú àánú rẹ̀, an-nafsul mutma'inna tí ó já sí pé òun ìran ní níṣẹ́ kan àyàfi iṣẹ́ rẹ̀, òun ni kí Ọlọ́run jẹ́ kí ó jọba, kó jẹ́ ọ̀gá, kó sì lágbára lórí gbogbo àwọn ẹ̀mí èyí tí ó kù. Àmọ́ tí a fi ní àǹfààní eléyìí, tá a fi ní àǹfààní kí an-nafsul al-mutma'innatu wal-lawwama kó fi lágbára lórí al-ammaratu bis-su, àwọn irinṣẹ́ tí yóò fi rí bẹ́ẹ̀, òun náà ni kíni? Òun náà ni an yulazima al-mu'min ibadata rabbihi subhanahu wa ta'ala, an yulazima al-mu'min ibadata rabbihi wala yushriku bihi shay'a. Òun náà ni kí olùgbàgbọ́ òdodo kó dúnní mọ́ ìjọsìn, kó dúnní mọ́ títọ́lọ́wọ́n ọba, kó dúnní mọ́ títọ́lọ́wọ́n, kó jìnnà sí ẹ̀ṣẹ̀, kó sì má wá orogún fún Ọlọ́run. Ọdún wa bí ìgbàgbọ́ olùgbàgbọ́ òdodo bá ṣe lágbára tó, ọdún wa bó ṣe bá ṣe lágbára tó, ọdún wa bí ìjọsìn yẹn bá ṣe pọ̀ tó, òun náà ni ẹ̀mí ire yóò fi máa lágbára lérí ẹ̀mí burúkú. Bíi kíni? Bíi kẹsìrọ̀tù as-sala, bíi kéèyàn máa sábà bí kéèyàn pọ̀ ní ìrun kíkí, wa kẹsìrọ̀tù az-zikr lillahi subhanahu wa ta'ala, àti kéèyàn pọ̀ ní kíni, kéèyàn pọ̀ ní ìrántí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Anabi wa Muhammad, inú eléyìí tí ó ná láàfíà látọ̀dọ̀ anabi ní innal quluba tasda'u kama yasda'u al-hadid. Òjíṣẹ́ Ọlọ́run ní àwọn ẹ̀mí tí ń bẹ lára ọmọ ènìyàn yìí, àbí ká sọ pé ọkàn, nítorí pé ẹ̀mí lára ọkàn èyí náà ní ń gbé. Ànábì ní tasda'u, ọkàn a máa dógùn, a máa dógùn gẹ́gẹ́ bí irin ń ṣe máa ń dógùn. Àwọn sọ̀hábà wọ́n wá bi òjíṣẹ́ Ọlọ́run wípé wa ma jala'u al-qulub idha sada'at, kí wá ní èyí tí a fi máa fọ ẹ̀mí wa nígbà tí ó bá dógùn, nígbà tó bá dípẹ́ta, tó bá dógùn, tó bá bẹ̀ẹ̀ sí bàjẹ́, kí ni nǹkan tí ó jẹ́ irinṣẹ́ tá a máa fi fọ̀ ọ́, tá a fi máa fọ̀ ọ́ mọ́, tá a fi máa sọ di ọ̀tun padà? Ànábì ní kathratu tilawatil Qur'an wa kathratu dhikrillahi subhanahu wa ta'ala, aw kama qala alayhi salatu wa salam. Ànábì ní kò sí tí yóò máa fọ ẹ̀mí mọ́, yóò máa fọ ẹ̀mí yín mọ́ kó níbi ìdógun tó dógun yìí tí yóò máa fọ ọ́ mọ́ ní gbogbo ìgbà tó ju kíni lọ, kathratu tilawatul Qur'an, tó ju alukur'an lọ. Ẹ pọ̀ ní kíka alukur'an, tẹ́ bá ti pọ̀, ẹ bá ti pọ̀ ní kíka alukur'an, ẹ rí i pé lọ́tún lọ́tún ni ẹ̀mí yóò máa rí ní gbogbo ìgbà. Wa kathratu dhikrillahi azza wa jal, kẹsì pọ̀ ní ìrántí Ọlọ́run. Ẹ̀dá ò ní pọ̀ ní ìrántí Ọlọ́run, kò sì ní pọ̀ ní alukur'an, àyàfi kó máa rí rẹ̀ lálàáfíà, kó máa rí rẹ̀ lálàáfíà tẹ̀mí àti àlàáfíà ti tara. Eléyìí ó pàtàkì, jàmá mùsùlùmí, ó pàtàkì. Ẹni tí ó bá mọ alukur'an ká, àti wípé mùsùlùmí, àwa mùsùlùmí, àwa ni Ọlọ́run sọ alukur'an kalẹ̀ fún. Bó tilẹ̀ wọ́n ma ọ̀ràn àyàn ní ká ṣe kíni, ká ma alukur'an, torí pé alukur'an yìí òun náà ni shifa lima fi sudur min al-amrad al-madiyya wal-ma'nawiyya. Nítorí pé alukur'an yìí náà ni ìwòsàn, kò sí ìwòsàn mi kan láyé tí Ọlọ́run sọ kalẹ̀ tó fi rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó ju alukur'an lọ. Èèyàn wá ní dúnmọ́ alukur'an ní kíkà rẹ̀ ni o, ní gbígbọ́ rẹ̀ ni o, nínú máa fi ṣiṣẹ́ ṣe ni o, àfi kẹ́ńtọ̀ òun kó máa ṣe kíni, kó máa ríra rẹ̀ ní pẹ̀lú as-sa'adatu as-sarmadiyya, kó máa ríra rẹ̀ pẹ̀lú mímáa bẹ dáadáa inú gbogbo ìgbà, lálàáfíà tẹ̀mí àti àlàáfíà tara. Àwọn onímọ̀ àwọn wa sọ pé àwọn ẹ̀mí tí ń bẹ lára wa yìí, má masiruha ba'dal maut, má masiruha ba'dal maut, kí wàá ní nbọ ní ìpadà sí ẹ̀ nígbà tí ó bá kú.
Ṣé ẹ̀mí ṣóun náà máa ń kú ni, àbí ara ni máa ń kú, àbí nígbà tí ọmọ ènìyàn bá kú, àtẹ̀mí àtara méjèèjì náà ni máa ń kú? Àwọn onímọ̀ wọ́n pín. Àwọn kan sọ wípé rárá, ẹ̀mí kì í kú, wa innama tas'adu ila Allah, ila sama. Àwọn kan sọ wípé ẹ̀mí òun kì í kú, òun máa ń jáde kó lára, ìmáa ń tọ Ọlọ́run ọba rẹ̀ lọ ní sánmà ni, ara ni máa ń kú. Àwọn kan sọ pé rárá, ara àtara àtẹ̀mí méjèèjì náà ni máa ń kú. Tó bá di gbangba kìyàmà làwọn méjèèjì wọ́n jọ dìde pọ̀, ẹ̀rí tí wọ́n jọ dìde pọ̀. Eléyìí òun ni nǹkan tí ó wá fẹsẹ̀ rinlẹ̀ wípé ẹ̀mí àtara ńgbà àtara ara ó kú, ẹ̀mí pàápàá ó sì kú. Nígbà tí wọ́n bá wá dénú sàárè, Ọlọ́run wá dá ẹ̀mí padà nítorí ìṣẹ̀mí inú sàárè, nítorí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ànábì ní arruhu idha qubid tabi'ahu al-basar. Tá bá ti gba ẹ̀mí, ojú pàpà ojú ó tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Ìyẹn ni wípé ojú yóò tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Ànábì fi sọ fáwọn sàhábà yìí pé bẹ́ẹ̀ bí wọ́n sọ fún nígbà tí sàbẹ̀ kan kú tí ojú ẹ̀ wà nílẹ̀, eléyìí ni tí ànábì sọ fáwọn sàhábà yìí pé ẹ fọwọ́ bọ́ ojú ẹ̀, ẹ fọwọ́ pa ojú ẹ̀, nítorí pé arruhu idha qubid tabi'ahu al-basar, torí pé ẹ̀mí nígbà tí wọ́n bá ti gbà á, nígbà tí wọ́n bá ti gba ẹ̀mí yìí kó nínú ara ẹ, ojú pàpà ó tẹ̀lé lẹ́ẹ̀kan náà ni. Ojú ẹ̀ tó wà nílẹ̀ kò sí ńbẹ̀, ojú pàpà ti kú. Eléyìí ó fi hàn wáyé pé ẹ̀mí òun náà jíjáde kó láyé bí ikú náà ni, àmọ́ òun náà máa ṣẹ̀mí títí lọ, òun náà máa ṣẹ̀mí gbére, nítorí pé ìṣẹ̀mí gbére tí ń bẹ fóun òun ni wípé òun náà ni ó padà, òun náà lọ́lọ́run padà dá padà sínú ara nígbà tára bá dé inú sàárè ni yóò fi ṣèṣirò iṣẹ́ alikiyama sugurọ́ ń bẹ̀ yẹn, ìṣirò iṣẹ́ kékeré tí ń bẹ nínú sàárè tí kò sẹ́ni tí kò ní gba ibẹ̀ kọjá, àti wípé ibẹ̀ ni àpẹẹrẹ alikiyama ti bẹ̀rẹ̀. Èèyàn ó jìyà ní ibẹ̀ ni ìyàgbé ti bẹ̀rẹ̀, èèyàn ó jẹ́ ẹni ìdẹ̀ra, ẹni ìkẹ́ni, kọ́lọ́n kó ṣe wá bẹ́ẹ̀, ibẹ̀ náà ni yóò ti ṣe kíni, yóò ti bẹ̀rẹ̀. Abẹ́lẹ́hùn nínú àánú ẹ̀ kó ṣe wá ní ẹni ire, kó ṣe wá lẹ́ni ire, kó sì ṣe ẹ̀mí wa ní ẹ̀mí ire. A ti ń bẹ ní mùsùlùmí, a sì ti ń rí ẹ̀mí ire lò. Ọlọ́mọdé àmọ́ padà sí ibù, torí pé ọmọ ènìyàn, qulubul ibad, ẹ̀mí wa, ọkàn wa yìí, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam fi lélẹ̀ fún wa, ó ní biyadi Rahman, ẹ̀mí wa àbí ọkàn wa ń bẹ ní ìkáwọ́ Ọlọ́run ọba, bí asọ́bìn Rahman ni yuqallibuha kayfa yasha. Ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run máa ń yí padà bó ṣe wù ni, Ọlọ́run máa ń yí padà bó ṣe wù ni. Ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ló fi lélẹ̀ fún wa wípé ẹ rí ọmọ ènìyàn yóò máa ṣiṣẹ́ bọ̀ ní ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀, hatta la yakunu baynahu wa baynahu illa zira', yóò máa ṣiṣẹ́ bọ̀ níjọ́ alẹ́, nígbà tó bá dọwọ́ àṣálẹ́, tó bá kù sáà kó ṣe kíni, kó jáde láyé, iṣẹ́ rẹ̀ ni ó máa ṣe bọ̀, yóò kàn yí padà ni, yóò bẹ̀ sí ṣiṣẹ́ ibi. Bẹ́ẹ̀ náà ni ìdàkejì ẹ̀, bẹ́ẹ̀ náà ni ìdàkejì ẹlòmíì ó máa ṣiṣẹ́ bíbọ̀, kó bá kù díẹ̀ kókó láyé, yóò máa ṣiṣẹ́, yóò dẹni ire tó fi lọ bọ́ lọ́wọ́n báyìí. Abẹ́ lọ́wọ́n nínú àánú rẹ̀ kó ṣe wá lẹ́ni ire, kó má ẹ̀mí ire kó jẹ́ kó tẹ kó lágbára lórí ẹ̀mí burúkú tí ń bẹ lára wa. Ọlọ́mọdé ẹ̀mí burúkú kó lò wá. Eléyìí ní ọba ṣókí ní tí a múra fún wa nípa ọ̀rọ̀ ẹ̀mí. Àtọ̀rọ̀ sí iléeṣẹ́ àlùbáríkà yìí, ọlọ́mọdé ó bàjẹ́ láéláé. Gbogbo àwọn ọmọ ìyá wa tí jẹ́ sí pé àwọn náà ní bẹ́ẹ̀ ní bá wa ṣiṣẹ́, tí fi ń lọ tí fi ń bọ̀, kọ́lọ́n kó bá wa san wọ́n lẹ́san. Àwọn tí wọ́n jẹ́ sí pé àwọn náà ní wọ́n gbówó kalẹ̀ ní fi ń da, kọ́lọ́n kí ó má jẹ́ kó wọ́n jóná. Àwọn alhaji wa àríkọ́ṣe lápapọ̀, kọ́lọ́n kí ó má jẹ́ kí owó wọn kó bàjẹ́. Aṣọ fún olùkọ́ àgbà tó jẹ́ sí pé wọn náà ní darí wa, Sàádà Dr. Abdulrahim Shithani, àwọn olùkọ́ wa ní aṣáájú wa níbi, kọ́lọ́n kó ṣe ẹ̀dá fún àti gbogbo àwa ọmọ ìyá tá a jọ ń wá ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ níbí báyìí. Abẹ́lẹ́wọ̀n fún gbogbo àwa mùsùlùmí náà tá à ń gbọ́ wa, kọ́lọ́n kó sẹ́ni kọ̀ọ̀kan wálé sàn o. Akhiru da'wana alhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر.
ولله